Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa fíìmù Aburúmákù apá kẹta. Ẹ̀yin tèmi, a ti mọ ọjọ́ tí fíìmù Aburúmákù apá kẹta tí ó jáde o. Ọ̀la ni fíìmù yìí yóò jáde. Ẹ̀yin tèmi, tí ẹ bá mọ̀ wípé ẹ fẹ́ wo fíìmù Aburúmákù apá kẹta, ẹ gbìyànjú láti tẹ subscribe button, torí tí fíìmù yìí tí ó bá jáde, a ó máa notify gbogbo àwọn subscribers wa wípé fíìmù Aburúmákù apá kẹta ó ti jáde o. Ẹ̀yin tèmi, lóòótọ́ kì í ṣe àwa kọ́ ní oṣù rẹ̀, ṣùgbọ́n a ó máa notify gbogbo àwọn subscribers wa wípé fíìmù náà ti jáde o. Lóòótọ́, Yinka Quadri TV ló ń show rẹ̀, òun ló ń show fíìmù yìí, ṣùgbọ́n ẹ mọ̀ wípé a máa ń gbé àwọn fíìmù tí ó dùn tí ó dùn wá. Kí ó tó di ọ̀la, tí ẹ bá mọ̀ wípé ẹ ò tí ì wo apá kìíní àti apá kejì fíìmù Aburúmákù, ẹ gbìyànjú láti lọ wo fíìmù yìí, torí wípé tí apá kẹta rẹ̀ tí ó bá jáde, ẹ ó miss gidi kí ó tó di ọ̀la. Ẹ̀yin tèmi, ẹ ṣáà gbìyànjú láti lọ wò ó, torí wípé ẹ máa gbádùn fíìmù yìí. Ẹ dẹ̀ má ṣe gbàgbé láti tẹ subscribe button kí ẹ tó máa lọ, kí ẹ tó kúrò lórí ètò wa lénìí. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ó dìgbà.